Ohun gbogbo ló ṣe fún mi. Hey! Ohun gbogbo ló ṣe fún mi. Kí ló tí ṣe fún mi kò sí o. Ohun gbogbo ló ṣe fún mi. Ohun gbogbo ló ṣe fún mi. Ohun gbogbo ló ṣe fún mi. Kí ló tí ṣe fún mi kò sí o. Ohun gbogbo ló ṣe fún mi. Kí ló tí ṣe fún mi kò sí o.
As you can see, Naomi and her mom, they look so beautiful together, and she looks happy as well.
Ohun gbogbo ló ṣe fún mi.
Who is making Naomi this radiant? She's happy. Eh? Inú ẹ̀ ń dùn yọ̀tọ̀ mi.
Kí ló tí orí ló ní ṣe.
Eh? Gbogbo àwọ̀ ẹ̀ wá ń ṣe jòlòjòlò bí ọmọ tuntun. Wow, she's really beautiful.
Ẹ̀dá ò lárò pin. Èdùmàrè fún mi ní mọ̀nì náà.
Now I can see she got the beauty from her mom.
Èdùmàrè fún mi ní mọ̀nì.
Beauty yẹn àti ilé ni, wọ́n fine ni.
Èdùmàrè fún mi ní mọ̀nì.
Naomi ò need the paparazzi jù, ó fine, ó fine, ó clean, ó clean.
Èdùmàrè fún mi ní mọ̀nì.
She's classy, beautiful and sweet.
Èdùmàrè fún mi ní mọ̀nì.
Don't forget to drop your comments, please.
Ẹjọ́ bàráyé kò mọ̀ mí ó, ṣùgbọ́n àwọn tèmi mọ̀.
I want to know your take on this. Let's talk. This is proper African woman.
Ẹ̀kẹ́ mi mọ̀ tọ́ bá ìmọ̀ lọ.
No bleaching, no contour, but she's beautiful. Thank you. Stay tuned. God bless.